Ẹ mọ̀ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ dọ́dọ̀ tiwa náà pẹ́ ta ti ń wá yín. Ọ̀dọ̀ àwọn channel mi ilẹ̀ ń lọ ẹ̀ dọ́dọ̀ tiwa. Ẹ ṣeun, ẹ káàbọ̀. Fejos Baba TV Yorùbá lẹ́dẹ́. Kí ni má fi ṣe lálejò báyìí? Ilẹ̀ Yorùbá máa ń ṣàlejò ní. Ó yá, ẹ̀mí Ọlọ́run, ẹ wá gbé ìkàlejò wá. Wọ́n ìnà gbé wá àti kínní, àmọ́ nígbà tí wàá ní kí n ti ẹ̀já ní ìsìnkán, kò lè dọ́dọ̀ yín, kò lè dọ́dọ̀ yín. Ẹ wò ó, nǹkan wà tá a fẹ́ kẹ́ máa bá wa ṣe. Oríṣiríṣi àwọn sinimá wa tẹ̀ ń wò, ẹ kì í like ẹ, kó dáa. Èwo ni kéèyàn ní 20,000 view kó wá rí 500 like? Kò ní jẹ́ kí YouTube jẹ́ káwọn míì náà tún rí àwọn iṣẹ́ yẹn. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa like nǹkan tẹ́ ń wò. Ẹ wò, ẹ wo kí ni subscription yín. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe sí, ẹ like, kẹ́ tún wá share rẹ̀ káwọn èèyàn wò ó. Ẹ ti mọ̀ pọ́jọ́ Wednesday ẹ kẹ̀ǹdẹ̀ sọ́nù lè sì lẹ́ ń wò, ọjọ́ Friday ẹ tún àwọn sinimá míì tó kà màmá yóò dáa fún yín. Ẹ wò ó, ẹ jẹ́ káwọn míì náà mọ̀ nípa channel wa yìí. Ọlọ́run ó sì bùkún fún yín. Èmi ti yín tòótọ́ lórúkọ mi àtàpátá jọ ń ṣiṣẹ́ nífẹ̀ẹ́ Yorùbá ti Yorùbá, a kí yín káàbọ̀. Eré tẹ́ fẹ́ wò yìí. Ah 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 ah.
It's here again. It is the August edition of the Fejos Baba Talent Workshop 2024-2025 academic session. We offer basic certificate program, advanced certificate program, and professional diploma certificate program in filmmaking. The theme for this semester is Fresh Anointing. Come and get empowered and equipped for greater exploit in the kingdom. The date for the August edition of the FTW is August 16 to August 26, 2024. Course fee is 30,000 naira only, which covers tuition, accommodation, campus package, and certificate. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Food will be available for sale on campus. Students are to come on site with editable laptops and camera if available. Also, the August edition of the Children Department of the FTW will be open. Date is August 16 to August 26, 2024 at the same venue. For more inquiries, call 081684 76985 or 07064400150. FTW, the gathering of battle axes.
Omijé ti di àgbéléwò káàkiri gbogbo àgbáláyé. Ẹ jẹ́ ká sáré wo díẹ̀ níbẹ̀.
Ẹ káàárọ̀ o.
Ah, báwo ni Gbèrú?
Ẹ dáadáa ni.
Ẹ̀gbọ́n rẹ̀ ńkọ́?
Dáadáa ni. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Wo sáàmù kó tó máa pariwo yẹn láàárọ̀ kùtù. Kí ló dé ní ìsìn ta ni?
Ẹni tí mo sọ fún
Ta ló sọ wo ló wà?
Olúwo ó ní ohun ọkọ̀ àti mo sọ fún yín nísìnyí.
Ètò ló máa ń náyàwó ẹ̀kọ́.
Ọkọ mi.
Ah, tí lọ bí iṣẹ́ kọ́ nìyẹn.
Ibi iṣẹ́ mi lọ bá o. Ẹ ó tiẹ̀ rán mi létí. Ẹ̀gbọ́n mi, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ lọ rí àǹtí mi nípa àlá tí mo sọ fún yín pé tiẹ̀ lọ rí wọn, ẹ lọ yọjú sí wọn.
Sórí ìwọ tó lálàá náà ló lọ padà rí wọn. Èmi ò rò kí mi lè ráyè lọ mọ bí mo ṣe wà, mo níbi tèmi fẹ́ lọ.
Are you mad?
Kí mo ṣe fún ẹ tó fi tì mí dànù?
Wo, o lè mọ̀ mí o. Tó bá tún sọ̀rọ̀ tí mo bá bù ẹ́.
Ọba Dáfídì sì sọ fún ọba Abimeleki.
Rárá.
Abimeleki.
Ọba Abídòṣekà ni.
Rárá o, eléyìí
Ọba Àbídòṣekà àbí kí ló rí bẹ́ẹ̀?
Àbí kò sí dí àti ó ń bẹ o. Abimeleki.
Nǹkan ti sí ọ ayé lọjà.
Wo gbogbo eléyìí tó ń sọ yẹn kò kàn mí. Kí ló bá wá, kí ló fẹ́? Mi ò ráyè gbogbo rubbish kan tó bá bá wà ní kò sọ.
Ẹ ṣáà jẹ́ kí n ṣàlàyé bá a ṣe jẹ́. Nǹkan tí mò ń sọ lọ́wọ́ nù, ṣe rí alájogún láti wá sí Èkó yìí. Iṣẹ́ ìjìnlẹ̀ ọkàn la sì wá ṣe ní Èkó yìí. Bó ṣe rí nù.
So òun ló fẹ́ kó o jálẹ̀kùn mi dànù àbí kì í ṣe bẹ́ẹ̀?
Ẹ tí ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú, ẹ tí ẹ rí, ẹ má bínú. Ṣé Ọlọ́run ló rán wa iṣẹ́ sí yín? Èmi bí mo ṣe wáyé, Ọlọ́run ló rán mi sí yín. Mo wá ní kí n wá jíṣẹ́ fún yín.
Ọlọ́run rán ẹ sí mi. Ọlọ́run rán ìwọ sí èmi.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣe mọ rán mi ká. Ṣé mo ti kéré jù ni àbí mo tún ti dàgbà jù? Ṣé rí bí mo ṣe wà yìí, mo mọ̀ ń lálàá o, mo sì lálàá sí yín ni.
Àlá tí Ọlọ́run sì fi hàn mí, ó ti fi ogun ayé yín hàn mí ló sọ pé kí n wá sọ fún yín.
Gbé ẹnu ẹ sọ̀hún. Gbé ẹnu ẹ sọ̀hún. Kí ló kàn mí pẹ̀lú àlá rádaràda, àlá òṣì tó ń lá? Wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ, tó o bá ní nǹkan gidi tó fẹ́ wá sọ mí báyìí, bí kò jáde síta, kó kẹ́sẹ̀ rádaràda tó kó wọlé yẹn, kó jáde.
Ẹ bá jẹ́ kí n tú àlá yìí fún yín, mo mọ nǹkan tí mo sọ, tí mo bá ti lálàá báyìí, lẹ́yìn ọjọ́ mẹ́ta bíi mẹ́ta báyìí, ó lè ṣẹ o.
Tó o gbádùn ṣá. Wo, mo ti di ojú mi already. Mo ti di ojú mi, and nǹkan tó máa better fún ẹ ni wípé kí n tó la ojú yẹn kó o ti bọ́ síta.
Ẹ wò, ó ti fẹ́ máa dàrú o. Bóyá kẹ́ ẹ ṣàlàyé fún mi dáadáa.
Ẹ ìyá tó bí yín lọ́mọ ńkọ́?
Ìyá Káyọ̀dé. Wọ́n wà. Wọ́n wà.
Ibo wọn wà?
Wọ́n wà nílé ọ̀dọ̀ wọn. Wọ́n wà nílé ọ̀dọ̀ wọn.
Ṣé rí ìyá yín, ẹ wá wọn lọ ni o. Ẹ wá wọn lọ torí ẹ̀yin tí ẹ̀mí Ọlọ́run fi ń yé mi ni wípé torí wọn gan lọ́lọ́run ṣe ń bínú sí yín.
Kí ló mi gbòòrò? Kẹ̀mẹ́sọ́nù mi gbòòrò. Gbẹ̀rọ ló mi gbòòrò. Gbádébọ̀ mi gbòòrò títí. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbẹ̀rọ dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Gbádébọ̀ dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Ta ló fẹ́ wojú ọmọ Ọlọ́run tó fẹ́ máa jẹ́jú ọmọ Ọlọ́run? Báwo mi dé o pẹ̀lú ìgboyà, kò kí ń bẹ̀rù, kò kí ń fòyà. Kẹ̀mẹ́sọ́nù mi gbòòrò, gbẹ̀rọ ló mi gbòòrò. Gbádébọ̀.
Ilé òtura o. Ilé òtura o tẹ́ wá ń gbọ́ mi o. Ṣé o, inú mi dùn fún yín o, inú mi dùn o.
Darling, ṣé lè wà rèé?
Exactly.
Oh my God.
Bí wọ́n pé mo sọ fún ẹ̀ bàtà wà náà ni mo pé mo ní special surprise for you. Here it is.
Oh my God, like, mo sì rò pé òun exaggerate nígbà tó sọ pé nípa ilé yìí gangan. Ah, so like, I can't just wait and see.
No, there's no exaggeration.
Where is our flat? Where is it?
This is our flat. First floor.
Wo.
Má gba kọ́kọ́rọ́ now.
Ah, no need, just no need jàre. Tètè wọlé. Oh my God.
Oníjọ́gbọ̀n.
I'm happy, oh.
Wow, you are welcome to our house.
Yeah.
Okay, here you are.
Ah, honey, can't you see? So beautiful.
Very beautiful.
Yeah. Mo rí aago yìí lára àwọn wedding gift tí wọ́n fún wa. Wọ́n sọ pé kí n hang ẹ̀ sí living room.
Oh, that's very good.
Yes, so okay.
Àwọn ọmọ tó ṣẹlẹ̀, mo fẹ́ sáré get àwọn beverages and I fẹ́ get here.
Oh. Ah, okay.
So I'll be back soon.
Dear, bá mi get. Oh.
Kí ló tó fẹ́ rà?
Ah, níbo mo kó èsì? Babe, babe. Ah, ṣé òun mú mi ṣeré sí ni?
There you go.
Bá mi kó owó tó kó ń bí back now.
Oh, mi ì kó kankan o. Ṣé bó mọ pé mo lè ń jáde ní yàrá ni?
Mo kó kan síbí báyìí, mo dẹ̀ fẹ́ kó bá mi
Ah, ọmọ tó ṣẹlẹ̀. Ó possible kò jẹ́ pé atẹ́gùn ti fẹ́ sí abẹ́ ṣíà, so check abẹ́ ṣíà. Then sáré lọ get kàkàkà. So, kí ni wọ́n fẹ́ get kí n bẹ̀ get?
sanitary pad.
Oh, okay. No worry, I'll get it. Okay, I'm coming.
Díẹ̀. Ó dẹ́ ẹ lójú pé ọ̀kan ló kó tí mo kó síbí báyìí.
Mi kó lọ sí bó mọ̀ pé mo ṣe ń jáde nínú yàrá.
Okay, no problem. Why is that going one read backward báyìí? Díẹ̀, díẹ̀, ó dẹ̀ wá wọlé sùn. Sorry.
Thank you.
Ilé ti ṣùgbọ́n, sorry dear.
Honey, yeah, I'm ready.
Yes, dear.
I'm leaving for work. Oh.
Okay, darling, I'm coming.
Okay. Thank you. Welcome.
I'm going to miss you. Ṣé àwọn ará ibiṣẹ́ ò lè fún ẹ ní 6 months fún wedding leave wọn?
Ìwọ náà mọ̀ pé one month wọ́n fún mi sẹ́. Wọ́n try. You know what? Àwọn náà máa try àti bá ìwọ náà wáṣẹ́ so that mi náà ní wà boring. Okay?
Better o. So oúnjẹ ìkú parí ẹ̀ tó yóò kí n jẹun tán. Ṣé mo pa ìtì làjà ń lè wà?
Yeah, but
Let's go now.
babe,
Hmm?
ṣé mo ní wallet mi? Ọ̀fọ̀ ni o. Tó bá ti fẹ́ mú owó ní wallet ò ní láti kó gbogbo ẹ̀ náà. Ah,
What are you talking about there? Ibi bá ló drop ẹ̀ sí lẹ́nà náà ká tó wọlé sùn. Mi ò mọ̀ wẹ̀ now.
yeah, mo mọ̀ bíbá mo drop ẹ̀ sí, but at least mo ní bí 15K sínú ẹ̀ lánàá nígbà mo drop ẹ̀. There is nothing inside now. Ah, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. A máa settle it tí n bá dé láti ibi iṣẹ́. Okay? Let me be on my way.
Okay, no problem. Okay.
Yeah, my love.
Jẹ́ kí n sìn later.
Don't worry, don't worry. No, thank you.
Okay. Okay.
Oh, love you.
Love it too. Kí ló ṣẹlẹ̀ báyìí? Lẹ́nu alẹ́ àná sí àárọ̀ yìí. God. Okay, I will call you back. Please, I hope you're feeling better. Mo ń bọ̀ o. I'm coming. Ah, mami! Ẹ káàbọ̀ mà. Ah, ah, mọ́mí, ẹ káàbọ̀ mà. Mo ṣàrí fojú oṣù. Àṣé pé mọ́mí ló ń bọ̀ ẹ̀ tẹ̀lé wá yín tì mí pé ẹ̀mọ́ kí n gúnyán dé yìí. Ah, mọ́mí.
Sáré wá àdúgbò wa ṣe nǹkan kan, mo wá ní kí n yà kí n kí yín.
Ah, mọ́mí, ẹ ṣé gan ma. Ah, mọ́mí, ẹ já wọlé, ẹ já.
Mi ò lè wọlé wò.
Ah.
Ó níbi kan tí mo fẹ́ sáré dé wò. Mo rán nǹkan ọbẹ̀ kéékèèké wá fún yín, mo wá kí n gbé fún yín.
Ah, mọ́mí, ẹ kú ìtọ́jú wa. Òun lè dẹ̀ fẹ́ wọlé yìí nísìn.
Àmì ò wọlé wò. Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
Àbí mi?
Mo ti gbàgbé. Ìyàwó mi fẹ́ kó owó yìí fún 100 ní 50 ní.
Òkè ó jẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni kó bá mi kó sọ́wọ́ wò káàdì tí wọ́n lọ́dọ̀ wa. Kí n tó rí lè gan gbà nílé ìfowópamọ́, ó pẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Wo mo jẹ́ ìtètè máa lọ jẹ́.
Ah, okay.
Owó ńlá ló fi ń gba bíbí o.
Olúwa, ṣé kí n dá sọ̀rọ̀ yìí àbí kí n fi tèmi ṣe tèmi? Ṣé kí n dá sọ̀rọ̀ yìí àbí kí n fi tèmi ṣe tèmi? Eléyìí le gan o.
Kí lẹ̀ ń dojú wọlé onílé sí báyìí?
Jésù.
Kí lẹ̀ ń wọnú ilé onílé sí báyìí?
Jésù.
Ẹ̀gbọ́n mi, ẹ já lọ jàre.
Ah! Ó sì ní wọ́n ìṣègbálẹ̀ mi.
Kí ni?
Àlejò tí ń bẹ́nu lé, àlejò tí ń bẹ́nu lé ń ṣe kì í ṣe é kiri.
Ojú mi báyìí ni wọ́n ṣe kó ẹrù wọlé.
Àwọn àlejò ni mo rí tán pọ̀ ńbẹ̀ yìí.
Àlejò wo?
Ó rí àwọn àlejò.
Àlejò wo?
Káì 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 káì.
Ẹ má tẹ̀lé kúkú wá rí wa o.
Ní kí lẹ fẹ́? Kí ló pọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ yín? Kí lẹ̀ wá?
Ara bí ibi tí bá wò. Ẹ̀yin ìgbàlejò lẹ́yìn ni. Ìránṣẹ́ Ọlọ́run làwa méjèèjì o. Jẹ́jẹ́ wa la sì ń kọjá lọ. Tí ẹ̀mí Ọlọ́run sì fi iṣẹ́ rán wa, iṣẹ́ òun gan-an làwa jẹ́.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí gangan náà sọ.
Mummy ẹ̀wọ̀, ẹ jẹ́ ká lọ jàre. Àwọn ẹbí náà ṣùkú olè òṣì. Ló mọ nǹkan tó ń wá kiri. Ó yá, ó yá, ó yá, ẹ bọ́ta. Mo fẹ́ ti géètì, àbí kí ló tẹ̀ dé báyìí?
Ọlọ́run, ìwọ ló ní sí, ìwọ ló ní dá sọ̀rọ̀ yìí o. Ẹ wo àwọn àlejò. Ọ̀kan, èjì, ẹ̀ta. Àbáwọn kan ṣe ń jáde làwọn kan tó ń wọlé.
Àlejò wo lẹ̀ ń rí báyìí?
Ìyẹn ò gan tiẹ̀ ń jó àsonto ni.
Ẹ wo, ẹ jáde, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mi ò ráyè fún gbogbo eléyìí. Àti ẹ wò, mo fẹ́ ti géètì o. Ẹ wo, ẹ bọ́ta, fẹ́ ti géètì. Ẹ bọ́ta jàre.
Ẹ bọ́ta.
Àbí kí ni gbogbo eléyìí? Ẹ bọ́ta.
Àwọn àlejò wọ́n fi bí ṣe lé ní. Àwọn tó ń gbénu lé gan jà àwọn tó gba lílọ láwọn àlejò tí mò ń rí.
Àwọn wo ló ń gbé bẹ̀ tó sọ? Ẹ bọ́ta sẹ́. Ẹ gbogbo eléyìí báyà bí kí lélẹ̀, ẹ gbà mí o. Ẹ bọ́ta náà.
Gbèrò ò rí àlejò tó ń bẹ lọ́kàn.
Ẹ bọ́ta o.
Ẹjú rẹ̀ ti yáyà.
Ẹ ṣáà máa lọ. Bọ́s, ẹ bọ́ta àbí kí ẹ bọ́ta.
Wọ́n wá jáde.
Ní kí ni wọ́n máa bá. Dámì ń tẹ́lẹ̀ jẹ́ ìdí wọn ní kíṣìn kí n fíìsì kọ̀ọ̀kan tó gbé. Díẹ̀, ìyẹn ọkùnrin lè kàn.
Yeah. Ìyẹn obìnrin, kí la tún ṣe?
Owó tí mo kó sínú drawer dẹ̀ kó gbogbo ẹrù tí ẹ̀ ṣẹ́ kọ̀ọ̀kan kù, ó di 150K.
150K. Ibo ló ti rí adúrú cash yẹn?
Ṣé bí mummy ẹ̀ ló wá lọ́jọ́ sí pé kí n bá wọn kó sínú drawer, mo dẹ̀ kó pamọ́ sí ọ̀bọ̀ lọ kówó síta.
Ẹ ó sọ fún mi pé mummy wà ní ó sọ pé wọ́n kó kankan fún ẹ. So mi mọ ibi tí o kówó sí o.
Ṣé àwájú méjì lọ nínú ilé yìí ni? Dámiláre kówó síta.
Woman, mo ní mi ò kówó. Tí n bá kó máa sọ pé mo kówó náà.
Dámiláre, ṣé ó wá ní ẹsẹ̀ tó ń rìn jáde nínú ilé yìí ni? Ó ṣeé ṣe báyìí ní òde kówó síta, Dámiláre, ó mọ̀ pé mo tí ì níṣẹ́.
Lọ padà lọ síbi tó kó sí kó check gbogbo bẹ̀ náà. Ó mọ̀ pé tí n bá kó máa sọ pé okay babe, I took this money. So,
Bó Dámiláre mọ̀ pé mi ò ṣiṣẹ́ o, mo mọ̀ pé mi ò ṣiṣẹ́. Báwo ló fẹ́ kí n ṣe? Dámiláre tó fi mí jẹ́ kí nínú òde kówó sílẹ̀, kówó sílẹ̀.
Ẹ káàsán o, ẹ fi sùúrù tó kinní yìí.
Tani? Níbo lẹ ti wá? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ní kẹ́ ẹ dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn ni? Ẹ wá, ooo! Dámiláre, mo ti mólè. Ẹ̀yin lè wá lọ́jọ́ sí tí mummy kówó fún mi, wọ́n ń yọjú lẹ́nu géètì báyìí ni. Dájúdájú, dájúdájú ẹ̀yin lẹ kówó yẹn, ó yá, níbo lẹ kó sí?
Ó lè bí ti bò yín kówó yín. Àṣebí ariwo yín la gbọ́ ló ní kí n wá bá yín làjà, èmi ò kówó yín, màá ṣe wá kówó yín. Òótọ́ ọ̀rọ̀ nìkan tí mo fẹ́ sọ fún yín. Ṣé ẹ gbọ́, mo ti mẹ́ni tó jí owó yín. Àlejò kan ń bẹ nínú ilé yín, òun ló mú owó yín. Ẹ kàn gba èmi láàyè báyìí kí n wọlé, kí n bá yín mú àlejò ní, ó ti tán.
Marvelous. Ṣé o rí ohun tó dá sílẹ̀? Ẹ́ o nígbà tí ìyá ńlá bá gbé ní ṣubú, kékeré náà tún gùn orí ẹ̀. Ibo ló ti rí bọ̀bọ̀ yìí?
Kì í má sọ pé ìbò náà ti rí mi. Òótọ́ ọ̀rọ̀ ni mo wá bá yín sọ pé ẹ kàn gba èmi láàyè kí n wọnú ilé kí n bá yín mú àlejò. Ṣé rí tẹ́ ẹ bá ṣọ́ra kékeré ni tẹ́ ẹ rí yìí o. Àlejò ti fẹ́ donílé mọ́ yín lọ́wọ́, ẹ fura ni.
Oh, so torí mo ti pardon yín fún owó tẹ ẹ jí ń gbà ẹ̀, ó jẹ́ kẹ́ ẹ tún padà láti wá jí properties àbí? Wo bí mo ṣe díjú kí n tó là jáde nínú compound yìí.
Kí la dé báyìí?
Bọ́ọ̀tà nínú compound.
Ẹgbẹ́ ṣe sùúrù tí náà ni mò ń ṣe pé kẹ́ ẹ já wọlé ká mú àlejò yìí ká sì pa.
Ṣé wọ́n fi ṣe yín o? Ó lè wo ló ń jà yìí? Ẹ fi ewé lépo sétí o. Wọ́n ní pé kẹ́ ẹ jáde, ó yẹ jáde. Ó yá, out.
Ẹ mọ̀ ẹ mọ̀ bínú.
Ìta ẹ ṣe.
Dámiláre, ṣọ́ọ̀pù ọkọ ló kó yìí.
Mo lé mi kọ́ mo kó wọlé ká ó yá jáde lọ ṣẹ̀kẹ̀ yìí.
Èèwọ̀ ọlọ́pàá ṣàánú ìyàwó.
Kò sí wàhálà.
Ah, èyí. Marriage dùn gan-an. Ọ̀bọ̀rẹ́ mi ṣe ń fresh.
Ah, o ṣé ọ̀rẹ́. Ah, aṣọ tó bá mi rán, àwọn èèyàn ṣì ń bí mi títí dòní pé ta ló bẹ̀rẹ̀ ta ló wọ́n tẹ̀ sí fẹ́ já mi lọ́rùn báyìí. Mo tẹ̀ sọ pé ó dìgbà tí bá kó wọn wá síbà wọn á kó ọ̀rẹ́.
Ó fi yẹn sílẹ̀ jèrè. Ah ah, marriage dára gan-an. Ah ah, ó bó ṣe ń fresh.
Ọ̀rẹ́, mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹnu mi ò lè ròyìn tán.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, wo báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, ẹgbẹ́ ń gbowó nínú ilé wa, gbogbo oúnjẹ báyìí wẹ́ẹ̀ ló ní.
Ah, ah, kò yé mi o.
Bá ṣe wà tá bá kówó sínú ilé báyìí, àní mẹ́ni tó kó pẹ̀lú oúnjẹ gan, àní mẹ́ni tó jẹ́, á tún fọ abọ́.
Ah,
Débi pé mo máa béèrè lọ́wọ́ Dámiláre báwo ló ṣe yá ní òun òwúrò òun ṣe kankan kó ó tiẹ̀ ti sún wo ní Lagos dẹ̀rù fún mi.
ah, ah. Ní ìgbéyàwó ọjọ́ mélòó ni gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀? Ah, ọ̀rẹ́, ọ̀rọ̀ yín ní ìdádúrà gan gidi ni o. Ah, nítorí pé èmi mi ò mọ nǹkan tí mo lè sọ sọ́rọ̀ tó sọ sílẹ̀ yìí. Ah,
Àdúrà wo bí mo ṣe jókòó tí ẹ̀ gan, gbèsè tó wà lọ́rùn mi, ìyá ọkọ mi kọ́ lè dédé lọ́jọ́ kan, ló bá dẹ̀ kó 150 wá pé kí n bá wọn kó, kí n tọ́jú àwọn máa wá gbà. Mo dẹ̀ kó sínú drawer. Dè ní ìmú bẹ́ẹ̀ sọ̀rọ̀ àrò owó yẹn. Mo béèrè lọ́wọ́ Dámiláre títí, ó tiẹ̀ ti dìjà nulẹ̀ gan. Ó
ah, èló ló powó yẹn?
150,000.
150,000. Ah, èyẹn pọ̀ o. Ah, ọ̀rẹ́, wo bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, gbogbo eléyìí ṣe lásán, ọ̀rọ̀ yín nílò àdúrà gan gidi ni o. Nítorí pé tẹ bá ń ba lọ báyìí, ah, àfàìmọ̀ kẹ́ má wọ ọkọ̀ gbèsè o. Ah, wo tó èmi ò ní ₦150,000 láti fún ẹ o. Ṣùgbọ́n mo máa fún ẹ ní 50,000 naira.
Ah, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé gan.
Ẹ̀hẹn, ó yá jẹ́ kí n sáré ṣe transfer yẹn sí ẹ báyìí.
Ah, hey, ọ̀rẹ́ mi, o ṣé o. Dami, your food is ready o. Ah, oúnjẹ máa tutù. Ah, mo tiẹ̀. Okay, mo ti cover ready. All right, I want to go and throw out the waste. Okay then.
Oh, wow. Ah. Mummy sọ pé òun ti serve oúnjẹ. Ṣé omi ló wá fẹ́ kí n máa mú bí báyìí àbí? Ah, this is serious. Ah. Mavi. Tí omi kí n máa mú báyìí.
Honey, ah, àwọn ilẹ̀ mo sáré lọ dànù, ó ti kú. Ah ah, so soon. Ó sáré jẹun tán nìyẹn.
Báwo mo ṣe máa jẹun tán láì ṣe lébi? Ẹ́ ṣé máa parí oúnjẹ within one minute? Ṣé bó sọ pé oúnjẹ wà ń bẹ?
Ah,
Kò sí kankan bẹ́ẹ̀ náà.
mo sáàbù oúnjẹ sórí tébùlù báyìí náà kí n tó lọ dalẹ̀ nù. Ṣe bóun lè ah, èyí, kí ló ń ṣẹlẹ̀? Sorry. I'm coming, please. Oh my God. Jesus! Oh, God!
Kí ló ṣẹlẹ̀? What happened? Kí ló ṣẹlẹ̀ náà?
Mo dáná, just oúnjẹ tí mo sè sínú pot, mi ò rí kankan, mi mẹ́tò fọ̀bọ̀ o, mi ò mẹ́tò fọ̀bọ̀ o.
Wait, what rubbish is this now? Tó bá fẹ́ dáná fún mi náà ni kò sọ pé kò dáná fún mi mọ́, àbí kí ló ń sọ yìí?
Dear, I cook now, mo dáná, mi ò lè parọ́ fún ojú ẹlẹ́dẹ̀ẹ́ tó.
Listen to me, I can never take that. Látàárọ̀ mo ti jáde tí mo ti lọ bí iṣẹ́, now you are coming back and telling me pé oúnjẹ ò sí. Oh, I hate.
I cooked. I cooked, Ọlọ́run.
Will you just shut up? Wait, wait, wait. Ó sọ ọbẹ̀ lálẹ́ àná náà. Ah. Morning, mommy.
Wọlé náà.
Dámiláre, wo fi mí sílẹ̀, mi ò wọlé o. Mi ò wọlé wo, mo ń bínú sí ẹ gidi ni. Wọlé síbò.
Mummy, ẹ má bínú. Ẹ má bínú, mo sọ fún yín ohun tó ṣẹlẹ̀ kì í ṣe pé mo máa fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ má bínú.
Dámiláre, o mú ọmọ ọlọ́mọ òun nà lójoojúmọ́. O ní o ò mọ bó ṣe ṣẹlẹ̀. Jọ, ìyàwó ẹ̀ mà ní kì máa ń ṣe ẹrú ẹ̀. Àbí ẹrú ló fẹ́ fún ni? Òun nà ọmọ ọlọ́mọ. Ojoojúmọ́ ìgbájú ìgbámú, o mọ̀ para ló ń fàbọ̀ sí.
Mummy, ẹ má bínú. But nǹkan tí Marvelous ṣe ọmọ ọpọlọ dání náà. Báwo ló ṣe máa parọ́ fún mi pé òun dáná nígbà tí ó dáná?
Dámiláre, mo lè gba ẹ̀rí ìyàwó ẹ̀ jẹ́ pé ó dáná lọ́jọ́ yẹn torí mo rí. Mo bá ṣe fídíò kọ̀ níjọ́ yẹn, mo rí ó ń dáná. Báwo ṣe ní ẹni tí mo rí tó ń dáná bí eléyìí.
Ọ̀rọ̀ yóò máa fẹ́ yé mi mọ́. Báwo wá ní oúnjẹ ṣe pòórá nulẹ̀?
Wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátá nínú ilé yín ìyàwó ẹ̀ ti ṣàlàyé fún mi látòkè báyìí délẹ̀. A máa jáde sórí ọ̀rọ̀ yìí ni o, a máa wá nǹkan ṣe sórí ọ̀rọ̀ yìí ni. Bẹ́ẹ̀ ni, torí kò yé mi gan mọ́ báyìí. Àjáde ni.
Kí ni kó lè máa jẹ ní 5 days? Yeah, you're welcome.
Thank you.
And I am very sorry fún ohun tó ṣẹlẹ̀, má bínú.
Èmi ti dáríjì ẹ́ o, mo ti dáríjì ẹ́ pátápátá, ṣùgbọ́n mo wá ronú sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Díẹ̀ ìjù fẹ́ lọ́wọ́ náà.
Yeah, òótọ́ ni. Bẹ́ẹ̀ kí ló wà ló pa lè ṣe?
Ń tiẹ̀ lọ kí Patricia ní ṣọ́ọ̀bù ẹ̀. Ó ti advice wa, ó ní pé ká máa gbàdúrà pé and ó tún sọ pé ká gbà gidi gan ni, pé ká make sure pé à ń tẹra mọ́ àdúrà yẹn, pé tá a bá dẹ̀ tún gbà pé ogun yẹn ó máa ṣẹ́.
Okay. That's very good. Ah, a máa gbàdúrà náà. And bẹ́ẹ̀ time wo ló pa lè fi sí?
Mo rò pé bóyá ká bẹ̀rẹ̀ nísinsìnyí torí ó ti sú èmi o. Bí àwọn tí ò ti tó ọjọ́ mélòó tó ti fẹ́ túká.
Ah, okay. A máa gbàdúrà. Hold on.
Ká lọ pray àbí?
Ah, máa gbàdúrà.
Kò Dámiláre, ohun tí mo torí ẹ̀ wá síbí yìí ni mo fẹ́ máa bá ẹ sọ yìí. Kò tẹ́tí ẹ̀ báyìí kó máa gbọ́ nǹkan tí mò ń sọ. Sódà tí ìyàwó ẹ̀ bá ti dé, wàá lè ṣàlàyé fún ìyàwó ẹ̀. Sórí omi tó ń wò yìí, bó ṣe ń wò yìí, ó ná mi lówó, ó dẹ̀ ná mi ní wàhálà tó pọ̀ gan-an. Ṣé wàá rí bó ṣe ń wò yìí? Wòlíì méje ọ̀tọ̀ọ̀tọ̀ lórí òkè méje ló ti ṣiṣẹ́ mi.
Lómi náà.
Bẹ́ẹ̀ ni bó ṣe ń wò yìí, ó wọ́n o. Sórí omi yìí láràárọ̀, ìwọ àtìyàwó ẹ, kẹ́ ẹ tó bá ẹnikẹ́ni sọ̀rọ̀, kẹ́ ẹ tó jẹ oúnjẹ kankan, ẹ mú nínú ẹ̀, òun lẹ fi tẹ́lẹ̀ inú láàárọ̀.
Láàárọ̀.
Tẹ́ bá ti ṣe yẹn, omi yìí kan náà, ìwọ àtìyàwó ẹ, òun lẹ bù sí omi ìwẹ̀ yín tẹ́ máa máa fi wẹ̀ lójoojúmọ́. Tẹ́ bá ti ṣe yẹn, omi yìí kan náà lẹ máa fi wọ́n lé yín lọ́jọ́ mẹ́ta mẹ́ta.
Mẹ́ta mẹ́ta.
Tẹ́ bá ti ṣe ìyà ẹ̀ tí olómi yìí tán, ṣó wá rí aago yìí? Àràárọ̀, ìwọ àtìyàwó ẹ, ẹ máa lù ú sórí ara yín lójoojúmọ́. Ẹ ò gbọ́dọ̀ jáde síta tàbí bẹ́nikẹ́ni sọ̀rọ̀ títí títí aago 10 fi lù láàárọ̀.
Ṣé
Tó gbé mi wá nìyẹn o.
ṣé wàá rí tìyàwó mi ò tiẹ̀ wá lè. Ṣùgbọ́n ṣe mọ̀ pé èmi báyìí mo máa ń lọ bí iṣẹ́. And in fact, àárọ̀ ọ̀la báyìí mo ní presentation bí iṣẹ́.
Ẹ́ sọ̀rọ̀ presentation ni mò ń bá ẹ sọ. Ìwọ ní presentation lógún ń jà ẹ́. Wo ọ̀rọ̀ presentation kọ́ leléyìí o. Àbí kógun ti ṣẹ́? Ẹ́ àdúró ogun tó ń jà yín káàkiri, o sì ń sọ̀rọ̀ presentation.
Ah, mummy, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, ẹ ṣé. A máa ṣe gbogbo nǹkan tẹ́ ní ká ṣe. Ẹ ṣé, mummy.
Yeah, all right, yeah. So make sure you take care of yourself, okay?
Okay then.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o, ṣùgbọ́n là ń kí.
Ẹ dáhùn wa lóhùn àbí? Kò le. Iṣẹ́ kan làwa jẹ́ fún yín nítorí àwọn àlejò kan ń bẹnu lé yín o. Ẹ̀mí Ọlọ́run ló sì fi ń yé wa bẹ́ẹ̀, kì í ṣe pé ẹ̀mí inú wa. Ìfi yé wa pé àlejò tó pọ̀ ní ń gbénu lé yín. Ṣe ṣe ráwọn àlejò yẹn, ajẹnirun ni wọ́n o. Wọ́n wá jẹ yín run ní gúrúgúrú.
Wọ́n mọ̀ yín mu. Àwọn àlejò tó yẹ pé wọ́n mú nǹkan gidi lọ bí owó, bí aṣọ, bí oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n mú wọn pòórá. Àwọn onílù mọ̀mọ́ nǹkan tá à ń sọ.
Ẹ fèsì náà. Ẹ ó dà. Ó dà. Ẹ kíní kan lẹ́wàá ṣe fáwọn. Bẹ́ẹ̀ bá ní ẹ̀ lálejò ńlé ọ̀dọ̀ yín tó, kàkàtí. Àmọ́ ẹ wàá ṣàánú tiwa. Ẹ jẹ́ ká wọlé ọ̀dọ̀ yín sìn, ká lọ gbàdúrà, ká lé àwọn àlejò yẹn jáde. Nítorí pé àwọn àlejò tí ń gbé inú ilé yìí ó ti ń ran àwa náà o, ó ti ń sọ sẹ́nu ilé tiwa. Ẹ wàá jẹ́ ká wá, tá bá ti ṣẹ́ egun yẹn lọ́dọ̀ tí yín báyìí, àwọn ó lè bọ́ lọ́dọ̀ tíá náà. Ẹ já wọlé ká gbàdúrà kí àyà kó pa àwọn àlejò kan fi ti bẹ̀rù bí sáré kó nìkan lọ fi wọn. Ìtẹ́jà ṣe nù.
Hello, Jerry.
Lẹ́yìn ìsìnkú bá yẹ máa lọ ní.
Ẹ dáhùn.
Sweetheart, tó take care.
Yeah, take care of yourself, okay?
Ẹgbẹ́ yìí ó mọ̀ ti lọ. Alágídí ni wọ́n, àwọn èèyàn, àwọn ìran Ékánì ni wọ́n. Alágídí ni wọ́n náà ló kọ́ wa ní tátá ṣe sí i. Ẹ tí ìbá ti ṣe pé tiwa tiwa ń kó báyàn, ṣé bẹ́ẹ̀ èèyàn á fi wọ́n lẹ̀ sí tiwọn. Ẹ rí wọn. Nínú ìyà náà lèyàn ṣe ṣe Jésù.
Àánú rẹ̀ ṣe mí. Àánú rẹ̀ ṣe àlejò.
Ẹ lè pe fáyà, lẹ pe fáyà nínú àwọn àlejò tó ń yọ yín lẹ́nu ilé. Ẹ lè pe fáyà ni wọ́n ń jí nǹkan yín lọ nílé tẹ̀lé sọ̀rọ̀.
Ẹ fọ́lẹ̀. Ẹ fọ́lẹ̀.
Wọ́n á pe fáyà fáwa. Ẹ̀yin gan fáyà.
Àánú yín ṣe mí o.
Ẹ̀yin gan tilétilé yín fáyà. Àwọn àlà ń gbé lẹ́ ń gbé fáyà fún. Ìyá sì ń jẹ yín náà ń kó nǹkan yín lọ. Ó pẹ́ ọkọ̀ yín wà gbé ní ìsàjì, wọ́n tún jẹ yín gan fúnra yín. Àwọn wọn kiri àwọn alágídí, àwọn ìran ékànù, àwọn fáyà.
Èwo náà tún gbé sókè yìí? Àwọn òyìnbó yìí wọ́n ṣáà ń dára ṣá. Ah, ah, kí rèé? Ah, ah, ah. Ta nìyẹn? Ta ni?
Patricia ni màá.
Ah, wọlé, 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 wọlé. Ah, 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 eh, ah, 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 eh, ta ni mò ń wò yìí?
Mọ́mí, mọ́mí. Ẹ kalẹ́ mà.
Our best lady.
Yes, mọ́mí. Ẹ kalẹ́ mà.
Ah, ah, àwa tẹ́ ń lọ.
Ọ̀gá mọ́mí.
Ah, ah, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú mà.
Ah, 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 báwo ni my dear?
Ah, ọ̀gá. Àlàáfíà ni mọ́mí.
Ah,
Ah, mọ́mí, ṣe mo bọ́rẹ́ mi nílé báyìí?
ah, ó wà nílé.
Ah, ó dáa.
Ah, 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 ah.
Ah, ọ̀gá.
Pass pass.
Ah, ọ̀rẹ́ mi, aláṣìírí mi, ìyàwó ìyàwó.
Ọ̀rẹ́ mi. Ìwọ ìwọ ni mo rí láì gba visa yìí.
Àbí o.
Kí lẹ tún gbé wá o?
Ah, iṣẹ́ ẹ̀ náà ni mo gbé wá.
Ah, Ọlọ́run.
Bó ṣe mọ̀ tẹ́lẹ̀, abẹ́ẹ̀ rí.
Aṣọ ìrẹwà pọ̀.
Ó ga.
Come in.
Hey.
Dear, babe.
Báwo ni? Ah, mommy. Ẹ káàsán ma.
Ẹ káàbọ̀ sá.
Mr. Pat, ṣe wà pa.
Mo wà okay,
Wow, that's good.
Kí ló ṣẹlẹ̀?
ẹ kú ọjọ́ mẹ́ta.
Ibi iṣẹ́ ló yẹ kó wà.
Ah, mommy, that's true.
Ṣé kò sí?
That's true. Mo ní kàgbé sára mo wá mú mi ní ń bọ̀.
Ẹ ó dáa. Ah, ah, Patricia, ọjọ́ wo ni wàá máa bá mi ra irú àwọn expensive oil lace yìí?
Ṣé like ẹ̀? Ah, mọ́mì. Mọ́mì, tẹ bá ti ready, èmi náà ti ready nìyẹn. Ah.
Ọ̀rẹ́ mi ti ṣetán fún yín. Grandma tẹ̀ ń jẹ lọ sí mi.
Marvelous!
Àbí o.
Marvelous! Owó tó wà ní báyìí bóyá wà. Gbogbo owó tó jí kọ́ mi báyìí bóyá kò sí.
Dear, what are you talking about?
What am I not talking about? Eh? Mo fi 2 million síbí báyìí, ibo lówó ọ̀hún wà? Abájọ tó owó mi ló ń lò tó fi ń ra gbogbo àwọn aṣọ tó ń rà. Ìwọ tó ṣiṣẹ́ tó ṣe kankan. Where is my money before I change it for you?
Ah, 2 million, ó pọ̀ o. Ìyàwó mi, wò, ibi tó o bá ti kówó sí ni kó o sọ fún mi o. Jẹ́wọ́ fún mi, ibo lo kówó sí? Ibo lowó wà?
Mummy, mi ò mọ kókó, I don't need I swear. Mi ò lè jowó ọkọ mi.
Where is my 2 million naira now?
Ah, mummy, I swear mo.
Báwo ni 2 million ṣe rìn?
Mi ò mọ Kọ̀ọ̀kan ẹ bá mi bẹ̀ ẹ́. Patricia ò dẹ̀ sọ̀rọ̀, mi ò mọ anything. Ẹ bá mi bẹ̀ ẹ́. Díẹ̀ mi ò lè kówó ẹ̀, I swear to God.
O ò fẹ́ jẹ́wọ́ àbí? Mo ń bọ̀.
Ṣe sùúrù.
Ẹ bá mi bẹ̀ mi ò mọ̀, Ọlọ́run rí mi.
Ìyàwó mi, jẹ́wọ́ fún mi, ibo ló kó 2 million?
Bá mi.
2 million yẹn pọ̀ o.
Mo dáràn, mọ́mì ẹ mọ̀ mi, mi ò jí owó ẹ̀ rí.
Jẹ́wọ́ fún mi.
Tèmi bá mi, Patricia ò dẹ̀ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi tó bá kó bóyá kò kó lẹ̀ 2 million pọ̀.
Tèmi bá mi.
Ṣàlàyé fún mi, 2 million pọ̀ o. 2 million pọ̀, ibo ló kówó sí?
Dámi mi ò jí owó ẹ̀. Dámi mi ò jí owó ẹ̀. Dámi mi ò jí owó ẹ̀.
Ṣáà jáde kúrò nílé mi. Ẹ jáde nílé yìí. Mú mi ẹ mọ́ sọ pé kí n ṣe sùúrù járe.
Ibo ló kówó yẹn sí? Èló ló ná kù? Ṣàlàyé fún mi.
Mọ́mì, ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Báwo ni 2 million ṣe pòórá inú ilé yìí? So ó wù yẹ wá fọlọ́ àbí?
Dámi, sórí gbogbo aṣọ tó tí Patricia kó wá, mo ti kó fún kí tó ṣègbéyàwó kó bá mi ràn. Dámi mi ò lè kówó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Patricia ò dẹ̀ sọ̀rọ̀.
Okay. So báwo wá ni 2 million ṣe pòórá? Ó wù yẹ wá fọlọ́ ni àbí?
Mo dáràn.
Very good. Very good.
Dámiláre, ṣe sùúrù o.
Àmọ́ mi lè ṣe sùúrù o.
Ṣe sùúrù lọ̀rọ̀ yìí gbà o. Ṣe sùúrù, ibo ló kó sí? Ṣàlàyé fún mi, ṣé ò lè bá mi sọ̀rọ̀ mọ́ ni?
Mọ́mí mi mọ̀ kó dẹ̀ sọ̀rọ̀ Patricia.
Nice one.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. A ní àlejò tí ń bẹnu lé yín ló ń jí owó yín kó kì í ṣe ìyàwó yín.
So ẹ̀yin ọmọkùnrin tún ni. Kí ló kàn yín pẹ̀lú ìdílé mi?
Ó kàn wá o. Ṣẹ́rí tó wà nílé yìí, ó kàn wá báyìí. Ó kàn wá o.
Torí àlejò tí ń bẹnu lé yín, ó ti délé wa o. Ó ti kàkà gbogbo àdúgbò ló ti lé ní àlejò yìí ló dà láàmú o.
Iṣẹ́ wa nìkan gan gbogbo àdúgbò pátápátá làlejò yín dé káàkiri.
Kí ló dé ganan? Ó kàn wá.
Ẹ jọ̀ọ́ ṣé bá mi bẹ̀. Èmi ò jí owó ọkọ mi, owó tèmi gan sọnù nínú ilé yìí, kò yé mi mọ́.
Ó dáa, ó dáa, arákùnrin, kí lẹ wá fẹ́ ṣe?
Ẹ kọjá wọlé náà ni o. Ẹ kọjá ká wọlé ọ̀dọ̀ yín. Bàbá wọlé ọ̀dọ̀ yín láwa rí orísun ìṣòro tó ń jà lẹ́bí. Ẹ já wọlé ọ̀dọ̀ yín ni.
Ó dáa,
Akóni àwọn láti ẹ̀já wọlé, ẹ̀já wọlé ni.
ó dáa, ẹ wá wọlé. Ṣe bẹ́ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ wọlé.
Ẹ̀já wọlé ẹ̀jọ́ lọ́dọ̀ yín ni. Kí ló dé ganan?
Ẹ wọlé, ẹ fẹ́ wọlé ni, ẹ máa bọ̀.
Ẹ̀mí Ọlọ́run Jèhófà ń bẹ lára mi. Ó ti rán mi láti ṣe iṣẹ́ ìyìnrere fún àwọn òtòṣì, láti ṣe ìwòsàn fáwọn tí inú wọn bàjẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Poem lẹ́yìn kan yẹn ó dẹ̀ ti sún mi. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ ti ń pẹ́ fẹ́ wá sílé, ẹ ti wọnú ilé. Ohun tẹ́ ẹ fẹ́ ṣe yẹn, ẹ ṣe báyìí.
Ẹ máa kọ́ sùúrù, kọ́ ló ń fún yín lẹ́mìí sùúrù. Ẹ tiẹ̀ mọ fọkàn gbàdúrà, ẹ mọ jẹnu wújẹ́wújẹ́, ẹ mọ jẹ àdúrà lẹ́nu. Ẹ farabalẹ̀.
Bíbélì sọ, ó ní àyà ó pa àwọn àlejò, yóò pa àwọn àlejò, wọ́n sì fi tìbẹ̀rù bójú sá jáde nínú kọ̀lọ̀fín wọn. Sá jáde. Mo pa á láṣẹ ní ọmọ ọ̀gá ògo. Ìwọ àlejò tó ń bẹ lára kinní tí mò ń wò yìí, ó yá jáde lórúkọ Jésù.
Àmín.
Ìwọ ta ni? Ta ni yóò wọlé nínú ibùgbé wa?
Èmi Gbádébọ̀ ọmọ Jésù ni.
Ah! Má dá sí ohun tí ó kàn ọ́.
Ó kàn mí, ó ti ń pa mí lára. Ṣó ti yẹ ń sìn, èmi ò sì wá síbí láti bá ẹ rojọ́. Ó ti ń da àdúgbò yìí láàmú tipẹ́. Èmi sì ní ikọ̀ Ọlọ́run ọ̀gá ògo. Nítorí náà, ibi tó ti wá yẹn tí wọ́n lé ọ ńbẹ̀ ni, mo fẹ́ dá ọ padà síbẹ̀. Nítorí náà mo pàṣẹ lórúkọ Jésù. Ọ̀run àpáàdì tó ti wá yẹn, padà síbẹ̀ lórúkọ Jésù.
Àmín. Irọ́ ló pa ẹ́! Aṣọ wo láti ṣe mí nípò?
Ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 18. Ó ní ihun tí a bá dè láyé, a dè lọ́run ni. Ohun tá a bá tú láyé, a tú lọ́run ni. Mo ní mo dúró lórí Kristi àpáta ilẹ̀ mìíràn ìyanrìn ni. Nítorí àyà yóò pa àwọn àlejò, wọn ó sì fi tìbẹ̀rù bojo sá jáde nínú kọ̀lọ̀fín wọn. Ìwọ àlejò ọ̀ràn yìí, mo pàṣẹ fún ọ. Àní lórúkọ Jésù Kristi, jáde!
Àmín Jésù.
Ó ti lọ, àdúrà lágbà báyìí o. Àdúrà lágbà báyìí o. Ẹ wá gbàdúrà pé gbogbo ọ̀nà ìbúrú tí àlejò gbà wọnú ilé, kí ẹ̀mí mímọ́ kó lé wọn jáde, kán má ráyè wọnú ilé mọ́ lórúkọ Jésù àdúrà.
Orúkọ Jésù.
Àlejò gbà wọ́n nílé lórúkọ Jésù. Ó yá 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 yá, ẹ máa jáde.
Please subscribe.
My son, forget not my law, but let thine heart keep my commandments.
Good morning, ma. You are welcome to Phase 5B. God bless you and your family.
So who can tell me what is a preposition?
Preposition is a word that shows the relationship between a noun or pronoun and another word in sentence.
Correct. Clap for him.
You ain't supposed to answer the question. Anyone could answer.
Me too. My dad and mommy used to pray at home. My mommy said that prayer is the master key. Why don't we pray?
Who did that?
What's Calico? Let me do one down.
I was also busy. You know, a lot of things here and there. That was the reason why I couldn't come.
Just name anything and you have it. By tomorrow, I promise to get you that video game.
Bye, thank you, sir.
I was called and said.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run. Gbẹ̀yìnròdé o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ. Gbẹ̀yìnròdé o, Gbádébọ̀dé o, láti gbé Jésù lárugẹ. We come from trenches down to city. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Níwájú ọmọ Ọlọ́run.
Kẹ̀mbẹ̀ sọnù, àtúntì dé, we no dey play, ẹ̀dẹ̀ mọ̀ pé kò sọ́lídé. Kẹ̀mbẹ̀ sọnù, it's now back to the town. But you know say na we dey run town, na we dey run town, we no fit run down. Kẹ̀mbẹ̀ ti dé, Báwomi ti dé, Gbádébọ̀ ti dé, mi ò lè fi wọ́n ṣeré. Ta ni kẹ̀mbẹ̀ sọnù níwájú Jésù? Tó bá ti fẹ́ yíwọ́ korúkọ Jésù, korúkọ Jésù, even kó tó sùn. SOG, son of God, àti gba Jésù kò dẹ̀ sọ̀rọ̀ mọ́. Mo ti gba Jésù, kí ló fẹ́ bọ́dà mi? Kò dẹ̀ sẹ́nibọ́dì tó lè takú mi, tó lè takú mi. Make you look at me, make you look at me the way I do my thing. Ẹ̀jẹ̀ Jésù gọ́dẹ̀ ti cover mi.
Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Nothing fit to bother me, ẹ̀jẹ̀ Jésù ti cover me. Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Ta ni kẹ̀ǹbẹ̀ sọnù? Eléwo ni kẹ̀ǹbẹ̀ sọnù? Dúró tolúwa, má ṣe fòyà sẹ́. Sáré tolúwa, má ṣe fòyà sẹ́.
Torí mo ti gba Jésù, èmi ò dẹ̀ lè ya Jésù. Because I'm unstoppable. Ó ní kí n jí kí n máa sùn àná.